Káàbọ̀.
Ẹ ṣé gan, Alhaji.
Káàbọ̀. Sórí èmi àtìyẹ́ ẹ tí wọ́n bá gẹṣin nù wa kò ní kọsẹ̀.
Kú rìn sílé. Ọkọ̀ ní kọ́ o.
Bínú wa ṣe dùn tó yìí. Tó tẹ̀ rí kinní kan ló wá dùn mọ́ mi nú. Sórí bó ṣe yọ báyìí, mo kàn rí àwọ̀ pẹ́sìn wà lára ẹ̀.
Ìkan bó ṣe wà lọ́kàn tèmi náà nìyẹn.
Ẹ̀sìn dùn lára.
Àjọ ń rò ni.
Ó wà lọ́kàn tiẹ̀ náà.
Ó wà lọ́kàn èmi náà.
Alhamdulillah.
Ó múnú mi dùn gan. Ah!
Wo àlùbáríkà tún lékún àlùbáríkà ẹ̀.
Àmín o.
Ẹ̀sìn náà Ọlọ́run ní gbà lọ́wọ́ ẹ̀.
Àmín, àmín.
Inú mi dùn pé ó dé o. Ìpínlẹ̀ àtàlàáfíà.
Alhaji, tí mi ò bá wá ṣẹ̀sìn, ta ni mo fẹ́ sọ pé mo fi jọ? Láti kékeré ní màlẹ́ tí ń kọ́ ọmọ ẹlẹ́sìn. Àwọn nǹkan tẹ́ ti fi tọ́ mi láti kékeré náà ló ṣe wà lára mi. Mi lè torí pé mo lọ lóyìnbó kí wọ́n gbàgbé ọmọ ẹni tí mo ń ṣe. Sábàdà láíláí.
Bẹ́ẹ̀ ni,
Àìmọye èèyàn tó fi tọ́ bẹ́ẹ̀ náà tí ò dẹ̀ tẹ̀lé ńkọ́, nítorí pé ìwọ ọjọ́ ọmọ dáadáa ni.
tí o tẹ̀lé ṣe bá àbúrò ẹ̀ nìyẹn tí láti fi tọ́tán. Abdulkadir la sọ. Wo bó ṣe ṣerun sórí. Akékèké ayányányán irọ́ ni.
Tí mo ṣe kọ́kọ́ rí báyìí, nǹkan tí mo sọ ni pé kí ló dé tó múra báyìí? Kò tiẹ̀ dàbí ọmọ Mùsùlùmí rárá.
Tẹ́lòmíì bá wálé tó bá béèrè wọn láwọn béèrè súkò.
Ṣé o gbọ́?
Sókò kẹ̀.
Ìkan tiẹ̀ wálé níjọ́ kan ló ń béèrè sùn mẹ̀mẹ̀. Súnkànmí nìyẹn o. Súnkànmí ló ná yí sí rádaràda bẹ́ẹ̀ yẹn o. Ìwọ ọmọ Mùsùlùmí.
Ẹ má bínú Alhaji, àsìkò tí mo dé ìyá change.
Màá change.
I hope so. Wo mo ti pinnu lọ́kàn mi pé tó bá dé stage kan máa kọ́ lọ́mọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Alhaji, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ah,
Ó máa yí padà lásìkò tí mo dé ìyá máa wọ̀.
àmín o, àmín o, àmín o.
Ọmọ Ọlọ́run tí ó yí padà.
Ah, inú mi dùn láti rí yín o.
Ah, ọkọ mi.
Kò tó ti wá, kò tó ti wá.
Ah.
Ó yẹ kí a ní kó lọ freshen up, kó relax, kó ṣe kíni sọ, má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ó nídìí tá a fi ní o wálé. Tí n bá ń jẹ́ òṣìṣẹ́ ìjọba, mo ti dé age of retirement, wọ́n á ti retire mi. Ìyẹn lèmi fẹ́ fi company mi sílẹ̀ kí n hand over ilé ẹ lọ́wọ́ kó lè máa ṣe. You understand? Tó bá jẹ́ pé kì í ṣe pé àìsíríọ̀sì òun ni, a ní láti ní kó wálé. Ṣùgbọ́n yẹ kó máa bá tó ń bá lọ, ìwọ ni máa hand over company mi lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan Alhaji.
Mo lè ṣe, mo lè handle that.
Bẹ́ẹ̀ni náà, máa change.
Bí ìtànà.
Ẹ ṣé gan Alhaji, mo appreciate.
Eléyìí mọ̀mọ́ rí mọ̀mọ́.
Mo appreciate ẹ, mo dẹ̀ mo ń fi dá yín lójú pé lágbára Ọlọ́run inú yín á padà dùn pé nǹkan tẹ́ fẹ́ kí n ṣe náà ni mo ń ṣe. Nítorí pé ìtẹ̀síwájú la máa rí lórí iléeṣẹ́ yẹn láṣẹ Ọlọ́run.
Àmì Ọlọ́run.
Ká ní ìwọ tún serious nísìn. Ṣé bí ìwọ náà ṣe ọ́fíìsì kan dì mú bẹ́ẹ̀ náà? Mo máa wọlé mi àti ẹ̀ máa sọ̀rọ̀. Alhaji, kò sí wàhálà, ṣẹ́gun ẹ máa rí àsìkò tí mo dé ìyàtọ̀ máa wà.
Ah, ó dáa.
Ah, àmín o, àmín o.
Ọ̀rọ̀ tẹ máa sọ ìpọ̀ o, eléyìí o, tó bá fẹ́ participate nínú company mi eléyìí o, club pọ̀ o.
Ẹ má yìí lọ, bóò ni, èwo ni ẹ mú wálé ń bẹ̀, dúdú ni àbí pupa? Àbáyìnrín, èwo ń bẹ̀?
Ah, Alhaja, ọ̀rọ̀ obìnrin mi tí relief yẹn sí plan bẹ́yẹn bẹ́yẹn láti ibi tí mo ti ń bọ̀.
Ah, kí ló dé?
Torí àwọn ọmọ òun yẹn ìwọ̀kuwọ̀ wọn pọ̀, so kò tẹ́ sí tí mo lè try nù wọn. Tí n bá dẹ̀ fẹ́ fẹ́ ọmọ láti jẹ́ ọmọ tó gbẹ̀sìn dáadáa gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀yin òbí mi fẹ́, àbí?
Orí sọ.
Bẹ́ẹ̀ni, àmọ́ ọmọ àtàn bàbá ẹ̀ má dẹ̀ tàn yá ẹ̀ o. Kì í ṣe pé bóyá ẹ ò ní ẹnì kan tẹ́jọ́ ń gbéra yín káàkiri nígbà tí ìṣe pé ó dà pé lọ́kùnrin
Èyí tó bá ṣàtì ẹ̀ máa mú bíi náà kó mu ní kíákíá, kíákíá ni.
ní kíákíá.
Ẹ má worry, èmi lè máa ṣètò àwọn ọmọ fún yín, àwọn tó ṣe dáadáa.
Iṣẹ́ wa.
Ẹ má wá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ má bá wọn wá.
Ẹ má dá lóúnjẹ.
Ó ti ẹ̀ jẹ́rìí ẹ̀ má tẹ̀lé lọ club o.
Ẹ má bá wọn wá, ẹ pẹ̀lẹ́.
Sún mẹ̀mẹ̀, ó yá.
Tẹ̀lẹ́gbẹ̀ẹ́, tẹ̀lẹ́gbẹ̀ẹ́ ó fẹ́ bá wọn wá.
Pẹ̀lẹ́, súnkọ́. Ẹ̀gbọ́n mi, ẹ̀yà tí wọ́n á tún àgbò. Ẹ sí ẹ̀ ń tá a rí sínú.
Ó tán.
Kí ló dé? Ilé ìṣeré sílẹ̀kùn lé báyìí. Seilat! Seilat!
Ó ṣùwọ̀ fún mi pé kò lè sí nílé. Àti wípé ṣó ti gbàgbé pé ní Jímọ̀ ni. Ìyá súnà dẹ̀ lọ́rẹ́ ẹ̀, so possible kò ti lọ sí Jímọ̀.
Ẹ tẹ̀ máa gbọ́rọ̀ torí èní ni Jímọ̀ ó dẹ̀ lọ sí mosque. Ṣé torí ẹ̀ ló ṣe sílẹ̀kùn lé báyìí? Ojú ẹ̀ ń pè.
Bóyá kò pé.
Ah ah ah. Ó ṣe sílẹ̀kùn lé báyìí.
Ṣé ìwọ ti gbàgbé pọ̀rẹ́ ẹ̀ careless ni?
Fóònù ẹ̀ máa ń dún bẹ́ẹ̀.
Ó dà ní pé fóònù tó ń pè is around here. Ó ń ring, ó ń vibrate níbì kan.
Níbo ni?
So mo yẹ careless lóòótọ́, wo ibi tó fi fóònù sí. Ká tiẹ̀ imagine pé ẹnìkan wọlé sí tó jẹ́ pé kò ń ṣàwá kó dẹ̀ mú fóònù yìí lọ.
Ṣé fóònù kan ni ìwọ rò pé wọ́n lè gbé tán bá wọlé? Gbogbo àwọn TV, everything kan, ṣé wọ́n lè kó lọ ni? Aléyàn careless. Wọ́n ó kí mi feel comfortable á bá wa ń bí.
Ó ga gan-an.
Ẹni tí mo mọ̀ dáadáa, tí mo mọ̀ dáadáa, ó ti careless jù.
Tó yẹ ò ṣe fẹ́ gbogbo ilé ilẹ̀ tó yẹ lọ sí mosque oríṣiríṣi.
Àbí nà.
Salamu alaikum, Hajiya.
Wa alaikum salam.
A kú ọlá Jímọ̀ òní.
Ọlá Jímọ̀ ni o.
Ó lágbára. Àṣẹ máa ń kí nǹkan ọ̀sùn yín síwájú.
Ah, ẹ ṣé gan sa. Ilé mi ò jìnnà síbi àdúgbò iná mò ń gbé.
Ok. Ó dà, torí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ẹ fún mi ní nọ́mbà yín.
Torí ànábì tẹ fi kọ́ mi lọ́rùn yẹn ló ṣe wá fún yín.
Ẹ ṣé.
Báwo lẹ̀yin débí?
Ètò máa gbọ́rọ̀. Wà á sẹ́yà ó ṣe jẹ́ pé ìwọ ṣe wà careless báyìí.
Careless bíi ti báwo?
Ẹ máa gbọ́, ó tún béèrè ọ̀rọ̀. Ṣé o mọ̀ pé careless ni? Ó jáde nínú gbogbo ilé yìí láì tilẹ̀kùn tó fi fóònù ẹ̀ síbí báyìí.
O ò tiẹ̀ ronú pé anybody lè wọlé tó jẹ́ pé ọ̀dẹ̀ máa mú fóònù ẹ lọ àbí kó jọ̀ wọ́n kan nínú ilé yìí lọ.
Àbí?
Kò sí nǹkan kan tó máa ṣẹrù tèmi o, tọlọ́run ni mo bá lọ, mo lọ kírun ni nà ó.
Tó bá ń tàn ẹ́, ó jẹ́ má tanra ẹ̀. Sórí Ọlọ́run ọba tó ń sìn yẹn gan, òun gan nífẹ̀ẹ́ sẹ́ni tó gọ̀ ọ́, ó ti gọ̀ jù.
Wo bí, ṣé kí n sọ fún ẹ, sórí Ọlọ́run yẹn bó ṣe máa jókòó sórí tẹ̀lé tó máa wù tó máa fi kó gbogbo nǹkan nínú ilé ẹ̀ lọ, because Ọlọ́run gan ó ń ṣọ́yàn tó ṣọ́ rẹ̀ ni.
Ọ̀rọ̀ yín ò lè dùn mí ná, torí kèfèrí ni ná.
Ìyá Súnà pẹ̀lẹ́.
Salamu alaikum. Hajiya, báwo ni? Yeah, I'm fine too. So mo ní ìgbà wo ni mo tún máa fi ojú kan arẹwà yìí? Bẹ́ẹ̀ ni, ẹni mímọ́ ni mí, àlùsùnà dẹ̀ ni mí. Èmi náà mẹ́tọ́, ṣùgbọ́n a kì í gbókèrè mọ́ dúndùn ọbẹ̀. Ó yẹ ká ríra ká lè sọ̀rọ̀ lórí ẹ̀ náà ni. Yeah. Okay then. All right, thank you. Yeah, bye. Alhamdulillah. Hajiya Silat. Mo fẹ́ fẹ́ níṣu lọ́kà ni o. Mo fẹ́ kí èmi àti ẹjọ́ máa gbé gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Àbúrò bí mò ń ṣeré ni.
Uncle Teslim.
Naam.
Mi lẹ́ ń ṣeré o. Mo sọ pé ń ṣeré rárá. Ṣùgbọ́n mi ò fẹ́ ríra mi bí ìyàwó Sàrà.
Auzubillahi. Ìyàwó Sàrà bíi ti báwo?
Mo fẹ́ kí ẹ wá mọ àwọn ẹbí mi, kémi náà wá mọ àwọn ẹbí yín.
Bí ọmọ Mùsùlùmí òdodo ṣe máa ń ṣe nìyẹn. Gbogbo eré tá à ń ṣe tí ìgànná káàkiri kò tọ́ súnà.
Kò tọ́ súnà fọmọ Mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Ibi tó sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Insha Allah bi kudratillahi màá gbé ìgbésẹ̀ lórí ẹ̀ kíákíá. Okay?
Tó bá ti jẹ́ báyẹn kò sí wàhálà, a lè máa béèrè àníyàn lọ.
Ọlọ́run á fún wa ṣe.
Àmín.
All right, so checking the drop here.
Màámi, ọkọ àfẹ́sọ́nà mi tí mo máa ń sọ fún yín gbogbo ìgbà nìyẹn, Teslim.
Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah Rabbil alamin. Afa Teslim. Ọjọ́ mẹ́ta.
Yes, ma'am.
Ọ̀gá o, nígbà tí ó tiẹ̀ sọ ní eléyìí nǹkan Teslim ló ṣe, tọ̀hún rè Teslim ló ṣe, gbogbo àlùdẹ̀ máa ń ròyìn ẹ̀ fún mi. Mo gbà ládùúrà pé Ọlọ́run á bá mi gbé ẹ ga.
Allahumma amin.
O ò ní jábọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Allahumma amin.
Alájà àti Aláàjì nǹkan?
Wọ́n wà nílé.
Inú mi dùn láti rí ẹ. Ẹ ṣó sọ fún ẹ pé òun ò ní bàbá mọ́?
Bẹ́ẹ̀ni.
Èmi àtàwọn àbúrò ẹ̀ la jọ ń gbé bí báyìí. Àmọ́ àwọn àbúrò ẹ̀ yẹn náà ti jáde. Bá a ṣe rí rèé o, ibi tá a kò sí rèé.
Yeah, ó ṣàlàyé everything fún mi. Mo lè promise pé inshallah máa ṣe ọkàn, máa dẹ̀ ṣe bàbá fún.
Ah!
Bẹ́ẹ̀ni.
Ah! Ẹ bó ṣe sọ, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́.
Allahumma amin.
Wàá lè ṣe bó ṣe sọ lágbára Ọlọ́run.
Allahumma. Allahumma amin.
Èṣù ẹ̀ṣẹ̀ kò ní tú yín ká o.
Àmín.
Àmín.
Kí wàá ní kí n fi ṣe lálejò báyìí?
Though mi ríra mi bí àlejò. But anything tí ẹ bá fi ṣe mí lálejò, máa appreciate ẹ.
Ẹ̀ẹ́, àwọn òde nẹ́nìtì nílé o, but ó yé mi.
Bẹ́ẹ̀ni ma.
Ó ṣe gan o.
Ah, yes.
Ó rí i pé mọ́mì nice gan.
Tí nǹkan mi bá wà tí mo tún lè fi qualify wọn lẹ́yìn nice. Wọ́n ṣèyàn dáadáa.
Àwọn ni mo jọ.
Anyway, ẹni tí ò bá tí ìdókò bàbá ẹnìkan rí ló máa ń ní oko bàbá òun lọ́pọ̀ jù. Ọjọ́ tí wọn náà bá meet alájà àtàlájà mi, wàá mọ̀ pé àwọn parent mi náà nice.
Ló máa sọ tẹ́lẹ̀, alára ló ń gbéraga.
Àbí tọ́nígbà bá pè gbá ẹ̀ lákòófọ́, ayé àpè ní pàǹtí fún.
Kò sí wàhálà. Tó bá dọjọ́ náà nà, Ọlọ́run á ṣọ́ wa jùgbà náà lọ.
Allahumma amin. Ah, Alhamdulillah. Alájà àti alájà ń bọ̀ ṣùgbọ́n.
Okay then.
Ah, inú wọn máa dùn gan torí nǹkan tí wọ́n ti ń retí ni.
Assalamu alaikum.
Wa alaikum salam.
Salam.
Ṣàlàáfíà ni. Ẹ pẹ̀lẹ́ o. Ẹ ǹlẹ́. Yá á. Ẹ pẹ̀lẹ́.
Alájì, alájà, ìyàwó àfẹ́sọ́nà mi tí mo ṣàlàyé fún yín nìyí.
Dìde dìde, ayọ̀ǹda, dìde, pẹ̀lẹ́, gbogbo ilé ńkọ́?
Àlàáfíà mà.
Alihamdulilayi. Ah ah, Teslim, ó mójú lọ sọ́jà.
Bẹ́ẹ̀ni.
Ó ra ohun tó dá wálé fún wa. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ni mo fi jọ.
Ọmọ náà rẹwà púpọ̀.
Ah ah.
Pẹ̀lẹ́. Ṣàlàáfíà ni.
Yes, sir.
Pẹ̀lẹ́. Kí lorúkọ tiẹ̀?
Seilat lórúkọ ẹ̀, Alhaji.
Selat. Selat. Seilat.
Seilat.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar kabira.
Pẹ̀lẹ́, àwọn màmá ń kọ́?
Wọ́n wà.
Ṣàlàáfíà náà wà? Bàbá náà ń kọ́?
Wọ́n ti ṣaláìsí.
Ah, bàbá ti kú. Ó mà ṣe o. Ọlọ́run á fọ̀run kẹ́ wọn.
Bẹ́ẹ̀ni, láti ìgbà yẹn dẹ̀ ni mo ti promise ẹ pé má ṣe ọkọ, má ṣe bàbá fún.
Bá ṣe rí ilé wa náà nìyẹn.
Àbí o.
Ọlọ́run tó dúró tiẹ̀ látìgbà tí bàbá ti kú títí dìsìn kò ní padà lẹ́yìn.
Àmín, àmín, àmín yàlá, àmín yàlá.
Seilat, mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Ṣé kí n bi ẹ́?
Alhaji, ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Kí n bi ẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Alhaji, kò sí nǹkan tí ẹ lè béèrè lọ́wọ́ ẹ bí.
Kí n bi? Ṣé kí n bi ẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ní ẹ béèrè.
Ṣé lóòótọ́ ló fẹ́ fẹ́ ọmọ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ah.
Alhamdulillah.
Bóyá kò gbọ́ dáadáa o, ṣé lóòótọ́ ló fẹ́ fẹ́ ọmọ mi?
Ah.
Bẹ́ẹ̀ ni sà.
Ó fẹ́ fẹ́. Ọ̀rọ̀ ti parí. Ọlọ́run á ṣe dáadáa láàárín yẹn.
Àmín, àlámọ̀ àmín.
Ọlọ́run ò ní tú yín ká.
Àmín, àmín, àmín yàlá.
Èyí tó dábẹ̀ lọ́lọ́run máa.
Àmín, àmín, àmín.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe wọn lálejò.
Bismillah. Ẹ kú àlejò.
Ẹ ṣe ní Alhaji.
Ṣé bó ń ṣe sọ yẹn náà ló ṣe rí?
Bó ṣe rí ní Alájà, mo nífẹ̀ẹ́ láti inú ọkàn mi wá.
Bó ṣe rí nìyẹn, ẹ wá bára yín kalẹ̀. Abọ́kùnrin àbíró, abóbìnrin àbíró nínú ilé ìwò. Èmi bí mo ṣe wà ìmọ̀ lẹ́yìn láti gbàbejì gbàbẹ́ta gbàbẹ́rin lọ́wọ́.
Yàlá. Ọlọ́run. Kí lélẹ̀? Ah. Ah, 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 ah. No. Ó tí o.
Alájà, kí ló tán Alájì ò bọ́lẹ̀ látẹ̀kùn?
Mo ti lọ bá wọn. Olóúnjẹ ti rẹ́dì, wọ́n láwọn ń bọ̀, àwọn ń bọ̀, àwọn ń bọ̀.
Ó jẹun ni.
Mo wà ní àwẹ̀ ni.
Àwẹ̀.
Mi ò fẹ́ sọ fún yín ni mà.
Ó wà nú àwẹ̀. Àjọwọ́ kìsìn dáná, àjọṣe ètò oúnjẹ yìí ni. Ó sọ pé ó wà nú àwẹ̀. Ó wà kókó jẹun ló wà nú àwẹ̀.
Ẹ má bínú mà.
Mo ṣe ń gbọ́ ni.
Ìwọ náà ṣe ń gbọ́ ni.
Mo ṣe ń gbọ́ ni.
Wàá dẹ̀ ti sọ, màá bẹ̀ ṣóúnjẹ ní tékèwé. Ara àdúrà náà ni, àdúrà dẹ̀ gbàlagbára Ọlọ́run.
Àmín. Ẹ má dà.
Fẹ́ràn kéèyàn máa gbààwẹ̀.
Ẹ má dà yín láàmú, tékèwé náà ló ṣe máa fi ṣe. Aláàjì tí ó wà bọ́ọ̀lẹ̀ yìí ní nǹkan.
Bóyá tó bá jọ náà kọ́ lọ́yọ́ lóṣù. Torí mi ò ó ti sùn mí. Mo ti gbóúnjẹ wọn jù sílẹ̀ nínú kíṣìn bẹ́ẹ̀.
Seilat, mi ò fẹ́ràn bó ṣe dágbére fàlàjì kó tó máa lọ.
Ṣé bó ti bá mi dágbére fún un? Èmi náà mo ti dágbére nìyẹn. Àti pé màá bá wọn sọ̀rọ̀ lórí fóònù.
Ó máa wà wọ́rí pé kí ló dé tó gbé dágbére fún àwọn ọdún. Ah, báwo ni? Ṣé wàá bọ̀? Ah, ó tiẹ̀ mọ́rìn. Ó tiẹ̀ dá o mọ́rìn. Èmi ti ìyàwó àfẹ́sọ́nà mi, Seilat. Seilat, àbúrò mi nìyẹn, Quadri lórúkọ ẹ̀.
Ẹ rọra sà.
Ah, ìyàwó àfẹ́sọ́nà yín.
My wife to be, yeah.
Okay, no problem. Nice meeting you. Quadri lórúkọ mi bọ̀, wọ́n máa ń pè mí ní Súnkànmí níta. Súnkànmí mo jẹ́ gbòòrò.
Ẹ káàbọ̀ sà.
Ó má dá lóhùn, ìwọ pè ní Quadri, okay? Mo ń bọ̀.
Ó dà ọ̀ sà.
Nǹkan tí mo ń gbìyànjú àti sọ lélẹ̀, ṣé ó ní Aláàjì? Èmi mọ nǹkan tó ṣe máa gbà pé ìyàwó tó ṣe mú wá, kí ló dé tí ò tẹ̀lé dúró dágbére fún mi kó tó máa lọ.
Èmi Alhaji Abdulrasaq Ajigbọ́tolúwa ló ń sọ̀rọ̀, tó mọ̀ sí Chief Fowówẹ̀ngbà yẹn.
Ṣe fowówẹ̀ kan náà ni. Ṣé o mọ̀ pé èmi náà mọ̀ ẹ́ sí Sẹ̀lẹ̀ àtúngbà yẹn? Ní tí mo mọ̀ ẹ́ sí ni Tèmi. Tèmiládé ló ń jẹ́, wọ́n dẹ̀ máa ń pè ẹ́ ní Tèmi. Sórí láyé ìgbà yẹn nìyẹn. Ó yà mí lẹ́nu mo ṣe rí ẹ ń lé mi pẹ̀lú ọmọ mi lénìí. Nígbà tó rí mi yẹn, ìwọ náà mọ̀ wípé dájúdájú ò lè fẹ́ ọmọ mi. Kò possible. Kò ṣeé ṣe, mi ò fẹ́ embarrass ẹ lójú àti lójú ìyàwó mi ni. Ìyẹn ni mo ṣe dọ́gbọ́n pè ẹ́ báyìí. Kò ṣeé ṣe o. Ìtàn kí ló fẹ́ ká máa sọ? Irú tí wo ló fẹ́ ká jọ máa pa? Láíláíláí, tó kọjá ti kọjá. Wá ọkọ tiẹ̀ wá síwájú. O ò lè fẹ́ Teslim o, kò possible. Ṣùgbọ́n mi mọ bó ṣe máa rí lára ẹ, torí náà lèmi ṣe ṣètò nǹkan kan fún ẹ. Kó má dàbẹ́ ni pé tiẹ̀ gbé. Màá organize ₦500,000. Màá organize ẹ̀ s'account ẹ̀ kó lọ fi ṣe tó wùn ẹ́. Kó má wàá jẹ́ kí n rí ẹ lẹ́nu ọ̀nà lé mi mọ́ láéláé. Má jẹ́ n rí ẹ pẹ̀lú Teslim mọ́ láéláé. Bí bẹ́ẹ̀ kọ́. Hello? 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 Mo ti sọ tèmi náà.
Oh good, Mercy, o lè gbé nọ́mbà ilé àbí? Mo fi direct number mi pè látànà, o pick call mi. Ah, ṣé wáá ní o mẹ́tò ń bá sọ̀rọ̀? Ṣé tó bá lẹ̀ mọ́ nọ́mbà ilé o gbóhùn mi ni? Kò sí problem, Súnkì ló ń sọ̀rọ̀. Àwọn ọmọ Mercy ò fọ́ nìgan o. Wọ́n pé tí màá pè ò kí ń pè mí rárá lè do, máa pè tó mẹ́ta tó máa ń bèrè pé alpha bá lọ bí ṣé pákéjì wà lẹ̀, ṣé wọ́n sì wà lẹ̀ tí mo fẹ́ gbé fún ẹ. Mo wá dẹ tó rí kọ́ ẹ̀ tó pè mí padà àbí ló wàrà náà ò lè gbé ìgbà tó ti mọ̀ kọ́ tí mo fẹ́ sọ fún ẹ. Sórí ọ̀nà yẹn kò sọ́nà bẹ́ẹ̀ o, inú gbòòrò ń lọ o, kò lè possible rárá àfi kẹ́ ẹ pa mí. Wàhálà tó bá bọ́ sí láàárọ̀ kò lè dalẹ̀, ọ̀sán máa ti dàrú. Ṣé wá ní nìyẹn ni ìwọ fẹ́ fẹ́ gbọ́n mi, àwọn olóṣèlú fẹ́ díyàwó lé ọmọ kúrò mẹ́rin náà láìpẹ́. Ẹ̀gbọ́n mi fẹ́ gbẹ́ ṣọ táìmù tí wọ́n fẹ́ gbẹ́ ṣọ táìmù gan mi lè gbà wọ́n tó ti jẹ pa. Èmi gan fúnra mi tí mò ń bẹ sọ̀rọ̀ gan mi lè ká ara mi jẹ́ ara màá jẹ tó ẹ̀mí màá ti jẹ́ tó ìgbà 7 times. Tó ẹ pé tílẹ̀ bá ti ṣúgbà máa dábàá ríbi ṣe sí pé ẹ ló mẹ́sì ṣe wàá lè wà ní wàá lè kí n máa bọ̀ àwọn àtúnṣe kùkù mi wàá gbé ẹ fún yàn rárá, màá ti gbé ẹ fún yàn bíi 38 tí n bá wo rẹ́kọ̀dù mi. Ìwọ yẹn ló wá fẹ́ gbọ́n tèmi, àbò òun máa rà ni. Ṣé o lẹ̀ tún o tún ronú ọ̀rọ̀ tó kọ́kọ́ rí mi ó yẹ kó tó kọ́kọ́ pé o ti ní pọ́blẹ́mù náà o ti àbẹ́lẹ̀ ìyá ẹbẹ̀ olóńgbẹ̀ mi kí n gbà kó fẹ́ gbọ́n tèmi. Ọmọ tí mo ti fi ṣe rọ́ọ̀sì tí mo ti fi gbé fún pààrọ̀, o fẹ́ wá bímọ sílé tiwa. Ẹ mo láìkẹ́ ṣé o pé dákẹ́ lẹ́yìn máa receive ẹ̀ sínú ọpọlọ o. Jẹ́ kí wọ́n á fún ẹ ní òfin mẹ́fà kan. Má jẹ́ kí n rẹ pẹ̀lẹ́gbọ́n mi mọ́, má jẹ́ n rẹ lé wa mọ́, má pè nọ́mbà ẹ̀gbọ́n mi mọ́, èmi gan má pè mí mọ́ o. Ṣé lọ́wọ́ tí má ti mú ẹ, mo lè kọ́kọ́ lù ẹ fọ́ lójú náà pé o lè kọ́ ni lọ́kàn láti kọ́kọ́ fẹ́ gbọ́n mi náà. Ah, hello hello, ẹ ó dáa tó yẹ jápa yẹn, má wọrí. Máa bẹ sọ lórí fóònù tó bá gbọ́, máa wá ẹ̀kàn lé ẹ. Ah.
Ọlọ́run kò ṣàánú wa lè ta wa yìí.
Àmì àmì, Ọlọ́run kó lè ṣàánú wa ni.
Ah,
Àdúrà táwọn máa gbà ní pé tiwa ò ní ṣòro ń bẹ̀.
àmì o, àmì yàlá o, àmì, àmì, àmì yàlá o.
Bó ti lè wọ́n le tó àní nípinnu àbúrú.
Salaam alaikum.
Wa alaikum salam.
Wa alaikum salam.
Lẹ́tẹ̀sí.
Yeah.
Tẹ̀sílẹ̀ ọkọ mi.
Níbo ló dà láàárọ̀ báyìí?
Mo fẹ́ dé ọ̀dọ̀ Seilat.
Ah, kí ló ṣe?
Ṣé kò sí?
Kò sí nǹkan kan, bọ̀ láti ìgbà tó ti kúrò níbí lánàá, mo ti ń try nọ́mbà ẹ̀. Tó bá rí nǹkan nígbè.
Ah,
Ẹja ni.
Àjà rárá, nǹkan tó ń yè mí náà lẹ́nu ni.
O ṣe send text sí.
I've done that, I kò respond rárá.
WhatsApp àbí SMS?
Méjèèjì ni mo ṣe.
kí ló wá fẹ́ ṣe báyìí sí?
Mo ní láti lọ wọ Alájà torí ó ń jẹ́ kí n máa wà worried gan látàná yẹn.
Ah, ó dàbí. Ṣùgbọ́n tó bá lọ má pè ó.
Kò sí wàhálà.
Kó dẹ̀ sọ fún pé mo ní kó yọjú sí mi.
All right.
Ó dàbọ̀.
Ó dà.
Àbí?
Pẹ̀lẹ́.
Àbí o. Ohun tá à ń wí nìyẹn. Àwọn náà ti bẹ̀rẹ̀ tí wọ́n nìyẹn.
Àbí?
Bàtà lòkú lòdì ìgbéyàwó rí kó tó dohun àpàtìsákìtàn.
Bó ṣe jẹ́ gan nìyẹn.
Àwa náà ṣe rú ẹ̀.
Nígbà tí máa jó akànlẹ̀kùn lé yín. Tí dádì ẹ̀ máa jáde pé aṣọ ọmọ yóò níṣẹ́ ni.
Alhamdulilayi.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Alhamdulilayi.
Salamu alaikum. Selat, báwo ni? Okay, I'm here to see you. Jọ̀ọ́ ṣílẹ̀kùn fún mi ká jọ ríra sọ̀rọ̀.
Please, máa bá tiẹ̀ lọ, mi ò fẹ́ rí ẹ.
I don't get. Oh, fẹ́ rí mi how? How?
Kò sí nǹkan kan, ṣáà máa lọ.
Auzubillahi. Okay, mo fi Ànábì Muhammad bẹ̀ sallallahu alayhi wa sallam, jọ̀ọ́ ṣílẹ̀kùn ká jọ sọ̀rọ̀ kọ́sì kò yé mi.
Èmi náà fi Rasulullah bẹ̀ ẹ́, máa lọ.
Muhammad sallallahu alayhi wa sallam. Mo fi wákàtí 5 tó ń kí lójoojúmọ́ mo fi bẹ̀, please.
Wo, má fi nǹkan tó ń ṣe tèmi kan mi lọ́rùn, ó dàbọ̀. Mi ò fẹ́ rí ẹ, Teslim, máa lọ, máa bá tiẹ̀ lọ.
Selat, tí n bá ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí yé mi, irọ́ ni mo pa. Can you please open this door? Àbó ń bá mi ṣeré ni, jẹ́ ká jọ ríra ká sọ̀rọ̀ now, come on.
Ó dàbọ̀, máa lọ.
Wow. Okay, masalam.
Sí láti sọ fún ẹ pé kó má wá sọ́dọ̀ wọn.
Nǹkan tó sọ fún mi nìyẹn, alájà.
Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi náà, mo ti kọ́kọ́ rò bí eré ló ń bá mi ṣe. Mo ní kí kó ṣílẹ̀kùn kò tẹ̀ jẹ́ ká ríra ká sọ̀rọ̀. Ó ní náà, òun fẹ́ rí mi rárá àtọ́.
Ṣe sùúrù, kì í ṣe bóyá ẹjọ́ ní gbọ́n mi sí omi òtó.
Àtọ́ nǹkan tó ń jẹ́ kí n máa wà worried gangan nìyẹn. Kò sí nǹkan kan tá a jọ ní tó dàbí ìjà rárá tẹ́lẹ̀.
Ó dẹ̀dẹ̀ lójú.
Súnmọ́ bí la ilaha illa huwa.
Jẹ́ kí n pè é.
Alájà ìgbà mi.
Nítorí pé Yorùbá ní agbájú ẹnìkan dá àgbà òṣìkà Okay.
ni. I understand, but.
Mami. Hello, mami.
Hello, ọkọ mi. Báwo ni fújọ́ mẹ́ta?
Àlàáfíà ni.
Báwo lohùn ẹ ṣe rí báyìí?
Ah, kò sí nǹkan kan, ṣẹ̀ṣẹ̀ jí ni.
Ah, Olúwa ṣeun. Báwo ni àfẹ́sọ́nà ẹ ń kọ́?
Màámi, mi ì tí ì ní ọkọ àfẹ́sọ́nà o. Ọkọ àfẹ́sọ́nà kankan o.
Irú ọ̀rọ̀ orú wo ló ń sọ yìí? Teslim tó mú wá sọ́dọ̀ mi ń kọ́?
Ẹ o, tó bá jẹ́ nítorí ọ̀rọ̀ Teslim, kò sọ̀rọ̀ ń bẹ.
Ah.
Màámi, màmá yín sọ̀rọ̀ later.
Ṣé mo lè bá sọ̀rọ̀?
Ó ti cut phone.
Ẹ jọ̀ọ́, alájà, ṣó ṣàlàyé anything fún yín pé mo ṣe?
Kò sọ nǹkan kan fún mi, ó kàn cut fóònù mi létí ni. But jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ sọ fún mi wípé kò sí nǹkan kan láàárín ẹ̀yin méjèèjì.
Mi ò lè máa parọ́ fún yín.
Ẹ jà.
Rárá, pẹ́rín.
Ọmọ mi ò kì í sọ orúkọ báyìí. Ok, tọ́rọ̀ bá rí báyìí, sùúrù la máa ní.
Alájà, ìjọba bá mi pé kí n dúró de kó bá mi bí kí n bá wọn yanjú ẹ̀ lẹ́kùn because mi ì mọ nǹkan tí mo ṣe.
Teslim, má worry, ìwọ máa lọlé.
Alájà. Kí n máa lọlé wọn.
Tó bá ti dé, máa bá sọ̀rọ̀. Ṣé bọ́mọ mi ni? Mo mọ ibi tí màá ti bá sọ̀rọ̀, gbogbo nǹkan tó bá dẹ̀ ṣẹlẹ̀, ó máa ṣàlàyé fún mi. Ìwọ máa lọlé, má worry.
Ọ̀rọ̀ alájà, màá máa retí èsì ayọ̀ láti ẹnu mi.
Kódà gan máa pè é fún ara mi ni. Nígbà tó ti mú ẹ déwájú mi, mo ti gbà ẹ́ lọ́wọ́, mo ti gbà ẹ́ lẹ́sẹ̀. So kò sí nǹkan tó fẹ́ ṣe. Ìwọ lọ fọkàn balẹ̀, máa lọlé.
Ẹ ṣé gan.
Ó dáa.
Ẹ ṣé gan.
O ṣé o bàbá mi, o ṣé pọ̀. Bá mi kí alájà àti alájì o.
Wá gbọ́.
Ó dàbí pé ọmọkùnrin yìí ò fẹ́ jẹ́wọ́, nǹkan kan wà láàárín wọn. Torí ọmọ mi ò kì í ṣe báyìí.
Tẹ̀sí.
Teslim.
Kí ló dé tí wọ́n wọlé tó ṣe ẹkú lé?
Kí ló dé tó dé tó tiẹ̀ sálámọ̀ sẹ́ni kankan?
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Lè wá kájọ síbí.
Ẹ má bínú Alhaji, Alhaja.
Kí ló ṣe ẹ́?
Ó rẹ̀ mí díẹ̀ tí mo ṣe ń bọ̀ yẹn, bóyá torí traffic.
Irú tráfíkì wo ló gbọ́dọ̀ pọ̀ tó máa mú ẹ tó sálámọ̀ sí wa tó mọ̀ pa wà nulẹ̀?
Ẹ ò lè sọ pé ẹ kú lé o, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Tí bá ṣe program tí bàbá ẹ fẹ́ wò, ta ní kájọ wá wò ń bí ànímọ̀ pé o ti wọlé jókòó.
Dá o pẹ̀lẹ́ bàbá traffic ẹni tó lọ wò ńkọ́.
Alhaji, ọ̀rọ̀ bí tí mo lọ náà ni. Seliat sọ pé òun ò fẹ́ rí mi mọ́. In fact, eré ni mo kọ́ rògbò ń bá mi ṣe.
Kí ló ṣe fún?
Mi ò ṣe nǹkan kan fún un. Ó sọ pé òun ò fẹ́ rí mi. Kò sí nǹkan tí mi ò fi bẹ́ẹ̀. In fact, eré tiẹ̀ ni mo kọ́kọ́ pè, mo ní láti lọ sọ́dọ̀ mọ́mi. Mọ́mi ẹ̀ pè lórí fóònù. Ó cut fóònù mọ́ létí.
Irú wo nìyẹn?
So mọ́mi ẹ̀ gan ò ní choice, wọ́n ní kí n máa lọ nípa àwọn àpé mi bó bá ṣe jẹ́. Kò yé mi rárá. Kò fi ibì kankan yé mi, mi ì rírú ẹ̀rí mi, like I can't.
Teslim, ṣe sùúrù.
Jẹ́ kó yá, kí ló ṣe fún o? Tí ò bá nídìí obìnrin ò kì í jẹ́ kó mọ́ lò ó, kí ló ṣe fún?
Àbí?
Mi ò ṣe nǹkan kan fún Alhaji, mi ì ṣe anything fún.
O
Ó dẹ́ ẹ lójú pé ò ṣe nǹkan kan fún.
Mi ì ṣe nǹkan kan fún Alhaji.
lẹ́ni tó wá bí ta gbà tọwọ́ tẹsẹ̀, ta sọdọmọ lẹ́sẹ̀kẹsẹ̀, tóun àtìyẹ́ ẹ wọ kíchìn. Ó sọ̀rọ̀ sí kíchìn.
Rárá o, ẹ.
Ó ṣe bákan sí ló máa jẹ́ o.
Kódà òun ló dáná tó pọ̀ jù. Bí ṣe ń gbégbá ló ń gbà, bí ṣe ń gbà wò jẹ́ ṣe nǹkan kan ló.
Kí ló wá lè fà á? Kí ló dé? Kí ló ṣe fún?
Alhaji, mi ò ṣe anything.
Ó dà bó ṣe nǹkan fún, bó ṣe nǹkan fún. Ìmọ̀ràn tèmi rẹ̀, Aláàjì, ẹ jẹ́ á faṣọ sára ká tẹ̀lé dé ọ̀dọ̀ Seilat ká lọ béèrè kí ni tó ṣẹlẹ̀.
Un gbọ́.
Inú mi á dùn, Alhaja.
Má jà rìn bẹ́ẹ̀. Ibi tán bá pè lórí wọn kì í fi tẹ̀lé. Ìyàwó wa ní Ọlọ́run má jà rí burúkú. Ìwọ lè lọ o, àmọ́ gẹ̀rẹ̀jẹ̀ tèmi nọ́mbà gbà. Gẹ̀rẹ̀jẹ̀ nọ́mbà gbà. Mi ò kí ló lè ṣe? A ti mọ̀, ó ti mọ̀, ó yẹ kó wá fẹjọ́ sùn wá ní. Pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni ná, bẹ́ẹ̀ni ná,
Ó dẹ̀ wá wò ó ju gbogbo ẹ̀ lọ, nǹkan tẹ̀mí máa sọ fún ẹ rí o. Ó yí Ọlọ́run ju gbogbo wa lọ o. Ṣó ti yé? Nǹkan tó ṣẹlẹ̀ yìí mi fẹ́ kó dà ẹ́ ní ìgbésí ayé rú, kó dẹ̀ má dà ẹ́ lọ́kàn rú. Tó wáyé pé ẹ ti fẹ́ra yín wọlé, ó ṣẹ̀ṣẹ̀ wá ń discover yìí pé ọmọ burúkú ni, níbo ló fẹ́ fi ìgbésí ayé ẹ̀ sí?
Alhaji, mo mọ Seilat dáadáa, Alhaji. Ọmọ gidi, ọmọ dáadáa tó ti lè rí wa ní Seilat. Wàláhì tàláhì, kò sí nǹkan tí mi lè fi búra lórí ọ̀rọ̀ ẹ̀ níbi tí mo jẹ́rìí ẹ̀ dé. Wàláhì, wàláhì, wàláhì tàláhì, wàláhì.
Gbẹnu ẹ dákẹ́, kó jẹ́ ń gbọ́rọ̀. Kó jẹ́ ń gbọ́rọ̀. Ọlọ́run ló mọ kọ̀rọ̀ ẹ̀dá. Ìwọ ò mọ̀, èmi ò mọ̀, òun ò mọ̀. Wo kí tọkọ-tìyàwó kàn jọ wà pọ̀ láfẹ́sọ́nà tó fi wá wọlé ara wọn lẹ́yìn ọdún 10, wọn ò lè mọ́ra wọn tán.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ọ̀rọ̀ pẹ́ ni o. Ọlọ́run fẹ́ dààmú wa ni. Tó bá lọ irú ìgbésẹ̀ tó gbé yẹn, Ọlọ́run má dẹ̀bi irú.
Àmín, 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 àmín Ọlọ́run, Allahumma àmín.
Ọlọ́run má bà wá jẹ́ kó tó tún wa ṣe. Wọlé kó lọ jẹun, kó dẹ̀ máa ṣe alhamdulilayi. Ntọ́lọ́run fẹ́ nìyẹn.
Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi.
Àfinimọ̀nà lọ́lọ́run, hídìnnà siratal mustaqim ni.
Bẹ́ẹ̀ni o, ó fi wá mọ̀nà wa. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ẹ má kọ́rọ̀ tèmi dànù pé lórí aago bóyá tó bá gbọ́hùn tiwa bóyá ó máa dáhùn.
A ní kò gbé kọ́ mi ní Alhaja.
Ó lóun ti pè é, ó ní kò gbé kọ́ọ̀lù.
Mo lọ sílé ẹ̀, kò sílẹ̀kùn.
Ṣé kémi mú fóònù tèmi wá kó fi nọ́mbà ẹ̀ sí kí n pè, àbí tẹ̀yẹ bàbá ẹ̀bẹ̀ ní ká mú, ṣé kó mú kẹ́ mú ti yín fún
Wo a lè máa fi ọmọ yìí bẹ ìyàwó.
un.
Bí ìgbà tá à ń fi bẹ ìyàwó ni. Nígbà tí wọ́n bá ní kó mú fóònù wá, tí wọ́n bá ní tèmi pẹ̀lú àwọn akẹ́sẹ̀ lẹ́sìn tààrà. Ilẹ̀ Yorùbá ò rí bẹ́ẹ̀.
Ó dà kò burú, káwọ́ kò lórí, a sì wà láyé. Ó ti gbọ́, àní rá burú.
Pé tó dáa lọ́lọ́run máa ṣe.
Tí n bá ní kó wá bá mi lé, mo mọ̀ pé ò ní wá. Torí ẹ̀ ló jẹ́ kí èmi náà wá bá ẹ fún ara mi. Kí ló dé tó pa fóònù mọ́ mi létí? Ṣé o mókè mí lẹ́yìn ọ̀run ju èmi kan ṣo tí mo wà wájú ẹ lọ?
Màámi, tó bá jẹ́ nítorí ọ̀rọ̀ Teslim lẹ ṣe wá, mo ti sọ fún un, kò sí ọ̀nà ńbẹ̀, mi ò ṣe mọ́.
Gbọ́ nǹkan tó ń sọ. Gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Wọ́n ní tí èèyàn bá tiẹ̀ ń kọrin tó ní inú ò bá dùn, ṣe bó ń fetí ara ẹ̀ gbọ́. Ìwọ ló ní Adégún. Ìwọ náà ló tún wá sọ fún mi ní ìsìn pé Adé ògùn mọ́.
Ṣé bí wọn ló mú Teslim dọ́dọ̀ mi tó ń sọ nǹkan tọmọkùnrin yẹn ṣe fún ẹ? Látìgbà tó ti wọnú ilé ayé, ò rí pé ilé ayé ṣíǹjì. Ó wá bẹ̀rẹ̀ sí sọ rádaràda lẹ́nu. Káàtì sọ pé ọmọkùnrin tí ẹ ṣe ẹ, wàá dẹ̀ pé wàá sọ fún tó bá dẹ̀ lè sọ fún, wàá pè mí tí mo jẹ́ ìyá ẹ̀, wàá sọ fún mi pé nǹkan báyìí nǹkan báyìí òun lẹ́ni yìí ṣe fún ẹ. Ọmọ yìí ò mọ nǹkan kan tó ń ṣe. Ó kò sọ fún mi pé má dọ̀dọ̀ ẹ, má dọ̀dọ̀ mi mọ́, wo ò ṣe mọ́ o. Lẹ́yìn ìgbà tó ti gbọ́mọ ọlọ́mọ tó ti gbé dé anú àgbà mi ìfẹ́, ó wá tì sínú ibú kó máa bá yí àbí bẹ́ẹ̀ kọ́. Ṣó fẹ́ pọ̀ ọmọ ọlọ́mọ ni? Sọ fún mi, tó bá rí bí ọmọ yẹn ṣe rí lẹ́nu ọjọ́ tẹ̀ ti jọ jà wípé o ò ṣe mọ́ yìí, ó ti di nǹkan míì. Má ṣe bẹ́ẹ̀. Ṣé ìwọ náà lè gbàrú ẹ̀? Dá mi lóhùn. Ṣé o rò pé o ṣì ń dọmọdé sí ni? Ó ti dàgbà. Àsìkò tó yẹ kó o má rí tètè má rí, ọjọ́ ń lọ lórí ẹ o. Ẹ ọkọ mi, torí Ọlọ́run, mo fi kún náà bí amọ̀, mo fi bẹ́ẹ̀. Mo fi ọlá bàbá ẹ tí ó sì láyé àti ẹlẹ́dàá èmi tí mo wà láyé, mo fi ń bẹ̀ ẹ́ torí Ọlọ́run. Nǹkan kí nǹkan tọmọkùnrin yẹn bá ṣe fún ẹ, mo fẹ́ kó o gbàgbé ẹ, kó o dáríjì orúkọ mi jọ. Jẹ́ kí n kúnlẹ̀, jẹ́ kí n wà báyìí.
Máa pè é.
Wà Ṣọkọ.
Máa pè é.
Salamu alaikum. Yeah, mọ́mì ní ó ní kí n pè ẹ́. Okay. So, ibo láti máa ríra báyìí? Ilé ẹ̀. Alright. Fún mi ní few minutes, máa dé báyìí sìn. Alright, bye. Tẹ́lát, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tájá tó ti ń rìn ní jùrù tẹ́lẹ̀ tó wá di nǹkan tó ń rìn nígbó? What is the problem? Kí ni mo ṣe fún ẹ?
Teslim.
Yes.
O ò ṣẹ̀ mí rárá.
Mi ò ṣe ẹ̀yìn náà ló ń sọ, kí wá ló ṣẹlẹ̀?
Torí àbúrò ẹ̀ Súnkànmí àti Aláàjì.
Àbúrò mi Súnkànmí àti Aláàjì. What about them?
Súnkànmí àbúrò ẹ̀.
Okay.
Ọmọ mi ni ẹni mo wọ́.
Má jẹ́ n purọ́ fún ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ life tẹ́yìn yìí má rí màá máa ń live kò lè tẹ́ mi lọ́rùn. Mo ṣe ń wo life mi lọ, èmi ò lè má rí o. Àwọn àmà yẹn ló ìgbàlẹ̀ ń bọ̀, ẹ ra kinní kan dání, ọmọ yín ké. À èmi kẹ̀. Èmi náà kọ́ náà máa ń jáyè.
Ọ̀gbẹ́ni gbàgbéjọ. Wo Ìgbòho lọ̀gá wà. Èmi ò mọ̀ bí wọ́n ń jayé lọ́rùn o.
Ẹ ìwọ náà ti mọ̀.
Ayé yìí.
Wo motivation coach tèmi pé tomorrow no sure.
Kí ló ṣe
Sunky.
Ah, Mercy Mercy.
What's up now?
O baby, kí ló wà yá chop am? Kí ni náà pọ̀? OPP ó pọ̀ pa. Sórí tí wọ́n fi wá ṣe ti bá yín ọkọ̀ gbé DCB, MCB, akọ̀ di mood. Kí ló wà?
Ọmọ akọ̀lálẹ̀ ni.
Ah, Mercy, ó yá ẹ gan o. Àbẹ́ àgbẹ̀ ó ti dé ẹnu ọ̀nà tẹ́lẹ̀ kí n tó pè ẹ́.
Má bínú. Bó ṣe pè mí yẹn náà ni mo ṣe ń múra. Iṣẹ́ kí ni mo gbà ju iṣẹ́ tí à ń ṣe yìí náà lọ.
Mo jẹ́rìí ẹ̀bọ̀ nǹkan tẹ́ ẹ pọ́n ẹ̀ náà pọ̀ o. Ah ah. Sórí èmi lẹ̀ trust ẹ pé bí yàn bá pè mí sí pé o Ó yá Súnkì o, ọmọ olórí fún mi láàrin 3 minutes tó máa dé. Ọmọ ọkọ mi ò kí ń lọ bí méjì, ìwọ ni. Mo mọ̀ pé ọkọ̀ tó bá pè wá máa ń jẹ́ mi ni. So má yẹ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Jíbọ́lá Mercy ni, Mercy ọ̀rẹ́ mi Jíbọ́lá, àjọ lọ school ni. Ó ti yẹ, Chevron ló ti ń ṣiṣẹ́. Ó wá sí ẹni tàbí láti wà nílé ló máa ń pè mí pé Súnkì o, mo fẹ́ jayé. Ó wá ní ọmọ tóun fẹ́ ní this time around pé ọmọ tó lè ṣèdí bàlàbàlà, ṣèdí bòlòbòlò tó máa bá wọn ṣeré pa. Á mo ní wọn lẹ́gbẹ̀ẹ́ kó má wọrí, màá ṣe ọmọ fún un. Olóyè kí n pè ẹ́, ó ti yẹ. Jíbọ́lá ó ní ẹrù ni.
How are you?
Ànáyé ṣẹ́rù wà lẹ̀, you talk to her. Mo ṣe ń wò wọ́n ìgan wọn jẹ́ tó lówó lọ́wọ́ bó ṣe máa ṣe dáadáa.
Ọ̀rẹ́ iṣẹ́ ni.
Ah! Jíbọ́lá Cubana, àwọn eléyìí ló jayé tí Cubana tó gbé orí pé mo dárúkọ ẹ̀, mo káwọ́ sókè. Ó lówó kankan, nǹkan tó dé gan nǹkan ti gba kíkì sápò, àmọ́ gọ àmọ́ fojú 100.
Ẹ wo, ẹ fẹ́ jọ́lẹ̀ ẹnu ò ṣe.
Ẹ̀yin babe. Súnkì yẹ kó ti sọ̀rọ̀ fún yín náà. See, you have no problem. Eh? Owó yẹn kan problem. Sórí nǹkan tí mo kàn need. As in, ara mi vibrate.
Ó ti yẹ,
Nǹkan tó kàn máa mú kó blow. That's what I need.
ó ti yẹ o, bọ́ǹbù dẹ̀ ni o, ó ní bọ́ǹbù lélẹ̀.
Eh? You have no problem with money.
Àwọn ẹ ti ń sọ̀rọ̀ jù jàre. Ọ̀gbẹ́ni lọ bá kọ́sítọ́mà ẹ̀ kí nǹkan tó ṣe ń
Ó ti yẹ, ó yá yá, gbéra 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 gbéra.
Oh baby.
wo bí Ànáyé. Wọ́n ní pé tá a bá ráàbì, a máa ń fún bẹ̀ṣẹ̀ bọ ni o. Bó ṣe wà mú dẹ̀ ti jí mẹ́. Ṣé lè tó wà lápò ẹ̀ tí bí mo ṣe wà mí lè sùn lébi lálẹ́.
Àmọ́ o lè sùn lébi yoré lè máa kó délé, máa kó lè délé.
Máa fọ́ ẹ pa, màá dẹ̀ gbowó ọwọ́ ẹ̀. Ó dà pé òun sí Á dá kó ètè pè.
Eléyìí kan lèmi kan fi ń ṣe ọmọ bọ́ọ̀. Ó mọ ọṣẹ ẹ̀, ó ti yẹ, ó mọ̀ pé nọ́mà egun la ní kẹ́yìn gbalẹ̀.
Súnkì.
Ọ̀rẹ́ mi jẹ́jẹ́
Mo ní kó dágbére jàre.
Má worry.
lẹ́yìn náà
Ànáyé má pa bàbá o, má pa bàbá ó bàbá o.
má pa bàbá
Òun náà rìn ìbí ẹ tó ti fẹ́ kú tèmi tọ̀la ẹ̀, ṣé kò ní pa ṣá?
wo fàwọn yẹn lẹ̀ sórí báyìí ń sọ lọ, eégún la ló ń kẹ́yìn gbalẹ̀. Ṣùgbọ́n pé ìwọ ò ta lẹ́nu àwọn náà kí ni pọ̀ ìyàtọ̀ wà.
Ẹ jẹ́ ń fún ẹ iṣẹ́, ìwọ náà jẹ́ ń jẹṣẹ́ lélẹ̀ ní ṣe bówó wà lọ́wọ́ ẹ̀.
Ẹ jẹ́ kí mi kówó délé, èmi á wá pákéjì fún ẹ, má wọrí.
Ẹ fún mi pákéjì náà.
Sórí ó mọ̀ pé àwọn update tó máa ń pọ̀pọ̀ sórí fóònù tèmi, mo máa ń wò pé ta ló lè handle ilé, ta ló lè ṣe lè iṣẹ́ ńlá mo fẹ́ fún ọ, honorable kan mo fẹ́ fún ẹ, wàhálà wàá dẹ̀ gbádùn ẹ.
A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim. Really? Wow. Ojú mà ṣe fi mọ̀ wá ìdáhùn. Báwo ló ṣe bára ẹ nídìí iṣẹ́ aṣẹ́wó? Kí ló sún ọ gangan débẹ̀? Ok. Tí Aláàjì wà ńkọ́, kí ló ṣẹlẹ̀ lórí ìta Aláàjì?
Alájí. Báwo ló mọ nǹkan tí Súnkì ń ṣe báyìí? Kí ni gbogbo ilé ìbáyìí sí?
Hey babes, àfàbà ò ní iṣẹ́ wa òkè, iṣẹ́ mi mo pẹ́.
Ó ti pẹ́ jù jàre. Kàndá yẹn dúró sí bíbáyìí látẹ̀kan.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ikú iná mò ń kú lọ náà. Wàhálà tèmi lè gbádùn ti yín.
Ikú àwọn ta ni? Ikú yín. Ṣó wa òkè? Wà àlàyé ní sùúrù tó ṣe tó bá délẹ̀ o kì í gba pàṣí ẹ̀ ni. Àbí ìwọ ló máa ń gbògbòkúgbò, àwa kọ́ ló ń gbògbòkúgbò ni. Ó dẹ̀ wá sọ pé ikọ́, I no dey like that kind thing.
Alára ló ń gbéraga.
Ẹ tó wá pé lórí pàṣẹ orí yẹn sọ náà nọ́mà àjọmájọ ń Ṣàdé bẹ́ẹ̀ náà ni èlèmi náà dẹ̀ máa mú délé. Ẹ ọmọ ṣẹlẹ̀ ń sìn díù tí mo mú wá sìn dí yẹn kí gan, ẹ má gọ̀ ọ́. Tó wá pé wú gọ́gọ́ náà wú gọ́gọ́ eléyìí wú gan.
Jẹ́ ká gbọ́.
Tírí sàn lẹ́ máa ṣe.
Threesome.
Àṣé lè jẹ́ bí àkọ́kọ́ ni ṣé òun wà ní wetin dey all this.
You dey mad ni. As I just wan ask you, dey craze ni. Ṣé kò máa ń jẹun lórí ẹ̀ ní threesome àwa ọ̀rẹ́ méjì?
Ọ̀rẹ́ kan ọkùnrin kan.
How you wan do am? Oya, how you wan do am because kò yé mi.
Ẹ torí pé ẹjọ́ rẹ náà ló fi máa fíẹ̀mù náà, ṣó mọ̀ nínú yàrá kò ní sí pé bẹ́ẹ̀ máa wá irritate ara yín.
Ṣé ẹ lè máa dùn?
Ọmọ tó ṣẹlẹ̀ ọ̀rẹ́, wọ́n máa ń ṣe, máa ń ṣe.
Tó bá ti ṣe jẹ́ kí mò nìkan máa lọ ń gbà ẹ̀.
Ṣé kíkí wà ń bẹ̀? Owó gangan ni kókó.
Ok, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Èló ló wà ń bẹ̀ jẹ́ àgbọ̀ bóyá owó ọ̀tẹ̀.
Wọ́n ṣẹlẹ̀ 200K lẹ́nu.
Hey!
Ó ti yẹ sẹ́nitọ̀
Ọ̀dẹ̀ ní sùn báyìí.
Mi ò gbowó, ara mi ti ń mú mi ò gbowó.
200 ẹnì kọ̀ọ̀kan.
Hey, hey, Suki, you sure say you no dey like give us?
Ah, ṣé which can be all this one? Ṣé mo fún yín ní sàárì ni? Ah, ṣé mo fún yín díù tí ò débẹ̀ rí ni? Ah,
Ọ̀rẹ́ kò lè fún wa, kò ní fẹ́ try ẹ̀.
àmì ò lágbàá àwọn bá a sọ̀rọ̀ kó má máa price mi lò lórí kẹ́ni ká plan.
Ó mọ̀, etí mi ti gbọ́ owó.
The money
200.
Ẹ ó mọ̀ ṣẹlẹ̀ so then man can sọ senator ni kò dẹ̀ láì casting, based on political level. Ìṣẹ̀lẹ̀ tó wà débẹ̀ tó wà máa ní ó fẹ́ máa ṣe selfie, kò láì casting, ó ti yẹ. Wọ́n mi àti kò fẹ́ ẹ̀
Mi ní ṣe bẹ́ẹ̀, jẹ́ ká lọ.
na to make money, money.
mo ní ẹ̀hẹ́ ẹ̀ lórí ọ̀hún yẹn gan mo máa fẹ́ padà sí. Ìwé èdè tọ́kì bá mọ̀ ní wá ẹ má yẹn ẹ máa fún lẹ́yìn kiri sọ pé lórí pàṣẹ mi ò yẹ kó débẹ̀ tó bá ṣe ń dọ̀rọ̀ sí náà ẹ kó máa dọ̀rọ̀ tèmi, ó ti yẹ.
A máa fún ẹ.
Wọ́n ń parí pa o.
Be I say you dey mad, you dey craze. You no collect money before you come here now. Na so you go dey do, you go dey collect money for two places, you dey mad.
Kò yé mi mọ́ o. Jẹ́ ká lọ. Ara mi ti ń gbọ̀n bí mo ṣe gbówó yẹn.
Farabalẹ̀ jọ, jẹ́ kí n bẹ̀rẹ̀ máa ọ̀dà Uber.
Ẹ ṣe wà òkè.
Ah, mi ò gbówó sétí.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Oh my God. Bàbá mi. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah. Sallallahu alaihi wasallam.
Bros, how far na? E don reach like 30 minutes like this wey don dey here. How far, bro? Àwọn ọmọ tẹ́ ń kó bọ̀ ń gan, àwọn ọmọ tó ti tẹ́tí ń dílé wa láti wà látàárọ̀, kí ló ń ṣẹlẹ̀ gan?
Sori, ẹ ní sùúrù. Jẹ́ Súnkì tèmi kò lè fún mi lófo. As in, ẹ trust me. As in, àwọn ọmọ tó ṣèdí bàlàbàlà tó ṣèdí bòlòbòlò tán. Ẹ má worry now. Ẹ̀yẹn ní sùúrù.
Kà má worry ló ń sọ, ní ká máa ní sùúrù. Súnkì ń bọ̀, Súnkì ń bọ̀. Kí ló ń ṣe ẹ̀? Ṣé mo pé lè ti pípẹ́ ó ṣọ̀kan láàárẹ̀ ni? Òun mú nǹkan funfun, òun mú dúdú. Ṣé kò yẹ kó mo ti mọ̀ pé nǹkan ti wà lára mi? Mo níbi tí mo lè lọ o. Kò kàn ń dílé mi sí ibà Súnkì ń bọ̀ ló sọ látàárọ̀.
Pàdí mi gbàgbé wo fara ẹ̀ balẹ̀, ṣé ó gbélé wà rí di kì í mọ́ Ọlọ́run.
Ó tiẹ̀ ń sọ̀rọ̀ ojì mi, ṣọ́mọ tó ń gbé wa gan jẹ́ 100 ni, ṣé òun fọ́ ni?
Ẹ mọ.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, báwo ni?
Súnkì.
Ra tán adùn, bàbá àgbà.
Assalamu alaikum.
Láì níbo ló ti wà náà, ó ti jẹ́ káwọn kí ló ṣe é gangan, pàdí mi?
Ọ̀rẹ́ mi, má bínú, ọ̀rọ̀ wà tó yẹ ká sọ. Mi bá ní kí n sọ fún ẹ lórí fóònù bọ̀ àlàyé mi lè má yẹ, mo fi ní kí n wá bá ẹ̀ in person káráyè discuss ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Jíbọ́lá, Súnkànmí tẹ mọ̀ mí sí, Abukọ́dù gangan lórúkọ mi o, bọ̀ ìgboro làwọn èèyàn ti ń pè mí ní Súnkì Súnkì. So àwọn Aláàjì dẹ̀ ti ń pariwo alájà nínú àwọn òdùn. Ó dẹ̀ mọ̀ ọmọ tí ò bá múnú bí ẹ̀dùn ó ṣetán àti parun nìyẹn. Ẹ̀gbọ́n mi náà dẹ̀ tún complain, so ìdí náà wò pé normal gbogbo àwọn nǹkan tí mo ń ṣe kí n jáwọ́ ń bẹ̀. Àmọ́ àìkó yẹ lẹ́nu tó bá ti rí mínísítà tí bá ti fárí tí mo wọ jàlámí àpọ̀mọ́ tẹ́síbì lọ́rùn tí mo dà fà.
Súnkì Súnkì, pàdí mi dà síbẹ̀ dà síbẹ̀. Ó mọ̀ pé ló ń ṣe náà, kí ló ṣe é náà? Ẹ wò pàdí mi bóyá máa ń ṣe nìyẹn, bóyá máa ń ṣe. Mo sọ fún ọdún ẹ máa gbádùn ẹ. Ṣé bóyá wà ẹ, owó ló fẹ́, owó ẹ fún kúkú
ṣe. Ẹ jẹ́ kó mọ̀ pé ó wà nílẹ̀.
Pàdí mi gbàgbé sórí lọ́dọ̀ àwọn pàdí mi. Sórí nǹkan tó ń gbà lọ́wọ́ mi ó tún kéré. Wò sórí lọ́dọ̀ wọn Ọlọ́run bá ń gbọ́. Wò bullion van ni. Wọ́n á fún ẹ, ó máa sú ẹ. Fìyẹn lẹ̀.
Onísùúrù dọ́kítọ̀, ṣé Súnkì tó ń sọ pé ó ń bọ̀ látẹ̀kọ̀ ẹ̀?
Ọlọ́run náà ni ọba wọn ń ṣeré ni.
Nígbà kan.
Súnkì tí ó jà tó ló já.
Ẹ̀gbọ́n ẹ kúrò ń bẹ̀, àmọ́ já gan. Lábẹ́ pàmò yìí jẹ́ Súnkì ni, mélòó rẹ fẹ́ tì mí ní kó àwọn mélòó. Bọ́ gbogbo nǹkan máa mo ti jọ̀wọ́ ẹ̀ ní.
Lọ́rọ̀ kan ṣá o ti repent.
Ẹ kí mo repent normal lifestyle tó yẹ kí n máa live ju ẹ kí gbogbo.
Wo bí as I dey like this, bros, how far? Mo dey
Ẹni Súnkì ń ṣeré ni, Súnkì kò lè fi mí pa náà.
Pé wọ́n di
Ẹ dúró Súnkì.
Bóyá kò tẹ̀lé ó ti yẹ, mo ti sọ fún ẹ, ọ̀gbẹ́ni rubbish ló bá mi pa fún ọmọ tí mo lè lọ o. Kó wá jù dàrú.
Wàláhì ọlọ́ṣẹ́ bọ̀bọ̀ ìṣá. Súnkì, ó fẹ́ fárí. Ṣọ́sáàsì bọ̀bọ̀ ìnà àbí kí ló ń sọ? Ẹ ní sùúrù náà, àwọn ọ̀dẹ́gbọ́n lẹ́yìn kan fúnra yín náà.
Allah, Allah, Allah. Ah! Ọmọ ẹni ìbàjọ́ ni àbáyọ. Onínàbì, onírìn òṣì lẹ́sẹ̀, akọ ajá abirin òṣì lẹ́sẹ̀. Ah! Ojú gbà mí tì fún ẹ. Dúró náà sọ fún mi. Ìyàwó ló ń jẹ́ tó wá rò wípé solution ni pé kó máa ta ara ẹ káàkiri. Lẹ́ni tó mú wá, tó náfẹ̀sọ́nà ẹ̀, tí mo rò pé yẹn máa mú wa kúrò ní gbogbo òṣì àtìṣẹ́ tó ń gbà wá jà. Àṣerọ́ ni. Àṣé bàbá tó bí ọmọ yẹn ó ti lọ lára ẹ̀. Àbúrò ẹ̀ náà ó ti ṣe é yánmayànma. Ó wá rò pé irú ọmọkùnrin yẹn máa gbérú ẹ sílé gẹ́gẹ́ bí ìyàwó.
Ṣé ìwọ náà lè gbàrú ẹ̀? Ṣé mi tí mo jẹ́ ìyá ẹ̀, ṣé mo lè gbàrú ẹ̀? Ọjọ́ gbé ẹ̀kọ́ lélẹ́yìí. Awífúnni kó tó dání àgbàjàkadì náà ń pè é. Ṣé o ti wá ṣetán, ojú ẹ ti já? O ti fọkọ ṣàlè. Kò sí wàhálà. Tó o dẹ̀ mọ gbogbo ìròyìn tó ń lọ nínú ìgboro. Tó o mọ gbogbo ẹ̀, tó ń gbọ́ news ní gbogbo ìgbà. Táwọn jẹ́ pé a máa rí òkú. A ò ní bórí ẹ̀ ń bẹ́ẹ̀. Ìmí a ò ní bójú ara ẹ̀ ń bẹ́ẹ̀. Ìmí wọ́n ti yọ ọyàn ẹ̀ kúrò ń bẹ́ẹ̀ tí wọ́n ń lò wọ́n. Àbí bẹ́ẹ̀ kọ́, ìyẹn ò tiẹ̀ wúwo lórí rárá. Ó wá yan iṣẹ́ nàbì, ó yàn láàyò. Ó ní wọ́n fi ṣiṣẹ́ òórọ̀ ẹ. Àbí bẹ́ẹ̀ kọ́. Èyí tí wọn bá tiẹ̀ tí wá lò, àkàrùn. Èyí tí ó wà kárùn, rádaràda rédèrèdè báyìí náà nígbèsí ayé ẹ̀ máa ṣe rí. A tiẹ̀ dúpẹ́ wípé wọn ò lo ìwọ. Bóyá o ti wá kárùn, ta ló mọ̀? Àmọ̀rú àrùn tó wà lára ẹ. Eléyìí ń lọ, tọ̀hún náà ti lọ, ó sọ̀rọ̀ ẹ̀ di ilé epo. Gbogbo mọ́tò tó bá ti wọlé epo kán máa ta epo sí ní ṣùṣùṣùṣù. Ó sọ̀rọ̀ ẹ̀ dàdó gan. Kò sí irú igi tí wọn kì í tò sínú àdó gan. Ó dẹ̀ máa yé o bàjẹ́ pátápátá. Àbí ṣé ìwọ náà ti wá rí? Mo ní ṣé o ti rí ẹni tó yẹ kó fi ṣọkọ, kó fi Ṣadé orí ẹ? Ó máa ti fi ṣàlè, ó máa ti lọ. Ó ti fọkọ ṣàlè. Dá mi lóhùn. Sọ fún mi, níbo ló tún ti fẹ́ yàn? Ta ló fẹ́ fẹ́? Ta ló fẹ́ gbó nínà bí ìyàwó sílé? Torí nǹkan tó ṣe fún ìdílé eléyìí, àmọ́ bóyá gbogbo wọn náà ló ti kárí ní kọ̀ọ̀kan. Gbogbo àgbáyé wọ́n ti wọ̀lọ̀, wọ́n ti sanwó síbẹ̀, wọ́n ti kú òǹbẹ, ó ti kú tiwọ́ nìkan. Ó ti kú wọ́ nìkan. Àbí bẹ́ẹ̀ kọ́? Sọ fún mi, àfi kó lo oko. Bóyá wà á rọ́kọ lóko, àbẹ̀ tún ti ṣe déédéé bẹ́ẹ̀. Ṣé ẹ tún ti ṣe dóko? Ẹ ti ṣe dọ́nà oko? Wọ́n ìbáyé mi jẹ́. Wọ́n ìbáyé mi jẹ́. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Tí n bá tiẹ̀ ń lọ nígboro wa náà rè. Àwọn aborí má bò wá. Wàá tún máa jẹ́ kó máa ti ara ẹ̀, kó máa ṣe Ọlọ́run, kó máa fẹnu ara wọn sọ̀sọ́kúsọ. Ó dẹ̀ mọ̀ mí o. Wípé bàbá ẹ̀ nìkan ṣoṣo ni mo wà pẹ̀lú ẹ̀ títí títí tó fi ṣáájú wọlé. Má tẹ̀sùn dáṣà kan ní òrí. Ìyẹn olóṣó ló ń lọ yẹn. Má ké. Ọjọ́ ògbé ò kì í ṣe ni. Wọ́n ní ìyẹn olóṣó. Àfi kémi náà máa dáhùn. Ẹ kú jókòó ń bẹ́ o. Àbí bẹ́ẹ̀ kọ́. Kò sí wàhálà. Mo ti gba èyí tó ṣe fún mi. Àmọ́ ìwọ náà ẹ̀ kò sí wàhálà. Mo ti gba èyí tó ṣe tèmi.